راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Ẹ̀yin Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. A ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará lé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa lórí iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, èyí tá a ti ń sún níbi àgbọ́yé ẹ̀sìn, tá a ti ń kọ́ra wa nípa ọ̀rọ̀ tọ́lọ́n àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa gbé kíkí wa látòrí àwọn tọ́lọ́wọ́n ọba Allah ló ń sábàbí ire tá a fi ń ná ọjà àlùbáríkà yìí, tá a fi ń ríra wa wò ní gbogbo àgbáyé, tá a fi ń lágbọ́yé báwo la ṣe ń kírun, báwo la ṣe ń gbàwẹ̀, báwo la ṣe ń yọ zaka, hajj wa báwo la ṣe ń ṣe ní ìbámu pẹ̀lú òfin Ọlọ́run àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Ọlọ́wọ́ba Allah bá wa ṣàlékún dáadáa wọn, ọlọ́wọ́ba Allah bá wa yolùṣọ́ wọn. Èyí tí wọ́n ń ná yìí, ọlọ́njẹ́ bá níbi tó lérè, ọlọ́wọ́ba Allah má dùn wọn ládàá ẹ̀. Àwa fi ọmọ ìyá wọn Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akí àwọn náà, akí gbìyànjú wọn, akí akitiyan wọn, kọ́lọ́wọ́ba Allah kó bá wa kún wọn, kó bá ṣàlékún dáadáa wọn. Àgbàgbé ọmọ ìyá wa Yakub Seifu Àríkọ́ṣe, akí wọn, akí àmójútó wọn, akí gbìyànjú wọn. Ọlọ́run bá wa yí àwọn ọmọ fún wọn, lílọ bíbọ̀ wọn ọlọ́njọ́ máa já sí rọrùn. Gbogbo yìí táwọn ọmọ wa ń ṣe yìí, Ọlọ́run bá Allah fi ṣe sàárà àti sàn fún bàbá wọn, fi ṣe ládàá, bá wa fi fún bàbá wọn ládàá, ṣàforíjì fún bàbá wọn, kò ṣàlékún ìkẹ́ wọn bí idnil hayyil qayyum. Àwa kí Fadilatul Mushrif al-Khabir الدكتور البصير دكتور عبد الرحيم Shitu Sani tó jẹ́ olótú wa, àwọn ni wọ́n ń tó. Ọlọ́run ọba Allah sì ni ó máa gba títò làákẹ́ ìtẹ́ fi ń tó, làákẹ́ náà ò ní parẹ́. Gbogbo yìí tẹ́ wá ń ṣe, Ọlọ́run ó gba ní ìbáàdà, kò ní dàlù yín láyà bí idnillahi ta'ala. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tó já sí pé tọlọ́run àti tànẹ́bì náà ni wọ́n ń bá wa sọ. A lè gbọ́rọ̀ kan àyàfi Ọlọ́run wí, Ọlọ́run wí, Ọlọ́run wí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ. Àwọn sọ̀hà, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn aṣíwájú rẹ̀, ibi tí wọ́n dúró sí ni ọ̀rọ̀ tá a máa gbọ́ lẹ́nu wọn náà ni. Oníkálukú wọn, Ọlọ́run ọba Allah kó bá yọ olùṣọ́ wọn. Gbogbo yìí tá ń ṣe, Ọlọ́run kó gba ní ìbáàdà, má dàlú wa láyà. Àwa kí àwọn tẹkinísíẹ̀ wa tí wọ́n ń tẹ sókè tán ń tẹ sílẹ̀, tó yẹ pé àwọn ni wọ́n ń yà wá. Ọlọ́run ọba Allah kó bá ṣàlékún dáadáa wọn, Ọlọ́run kó gba ní ìbáàdà fún wọn, àláfíà ara, ìṣọ́ rẹ̀, lílọ bíbọ̀ wọn, Ọlọ́run jọ̀ọ́ máa já sí rọrùn. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo ààyè tẹ́ bá wà, àbí Ọlọ́run ọba Allah bá a ṣe ń wúra wa láyé ń bí, tá ń gbọ́ra wa láyé ń bí, abẹ́ kọ́lọ́run ọba Allah kó kó wa jọ bẹ́ẹ̀ ní ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní ó dá lórí nǹkan kan tó ṣe kókó, tó ṣe pàtàkì, tó sì jẹ́ orígun kan nínú orígun Islam, tó já sí pé bá a bá ń dárúkọ Islam, bá a bá ti rí ń tà ń wí yìí, Islam olúwa rẹ̀ ò tí ì pé. Bàbá ń pèèyàn ní mùsùlùmí.
Tí májẹ̀mú ń tà ń wí yìí tó pé sí lára, tí ò fi kún, tí ò ṣe, Ìsìláàmù rẹ̀ mẹ́yẹ ó mẹ́hẹ̀. Ó la pè sí ní durusun fi fiqhil hajji, durusun fi fiqhil hajji, ìdánilẹ́kọ̀ọ́ nípa hajj ṣíṣe, ìṣe hajj, ìlọlé Ọlọ́run Ọba Allah, ìbẹ̀lé Ọlọ́run Ọba Allah wò ní ìbáàdà, ìsìn Ọlọ́run Ọba Allah pé a kú onílùú wa, anáwó anára, afàwọn ẹbí wa lẹ̀, àwa lọ sin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, láti lọ máa yin Ọlọ́run Ọba Allah, láti lọ máa gbé Ọlọ́run Ọba Allah tóbi, láti ṣe bó ṣe yá ṣe nínú ìjọsìn tá a fi mọ̀ pé hajj tá ń ṣe yìí ìtẹ́wọ́gbà ní lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Hajj ṣíṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ò wá ní máa ń pa ẹ̀, àti wá sọ di fáàrí, àti sọ di fàájì. Ọ̀pọ̀lọpọ̀ àníyàn wọn ò dá lórí ṣíṣe hajj. Ìyálé mi ti lọ Mákà, èmi náà gbọ́dọ̀ lọ. Ẹ̀gbọ́n mi ti ṣe hajj, èmi náà gbọ́dọ̀ ṣe. Àbúrò mi ti lọ Mákà, èmi náà gbọ́dọ̀ lọ. Gbogbo àwọn tá a jọ wà ní ṣọ́ọ̀bù, gbogbo àwọn tá a jọ wà ń bí iṣẹ́, gbogbo wọn náà ń pè lálàájì, àlájà. Èmi nìkan ni wọ́n pè bẹ́ẹ̀, èmi náà gbọ́dọ̀ lọ. Ǹjẹ́ àníyàn tí wọ́n fi fẹ́ lọ hajj nù? Tó bá jẹ́ àníyàn tó fi fẹ́ lọ hajj nù, à ń fún ọ nírò pé hajj rẹ ti bàjẹ́ kó tó di pọ̀ kú lé, torí pé innamal a'malu binniyati wa innama likulli imri'in ma nawa. Àníyàn tó bá dà ipò ń lọ bẹ́ẹ̀ fi ṣe jọ́sìn fọlọ́run Ọba Allah náà lọ́lọ́run ó gbà lọ́wọ́ rẹ̀. Bó já níyàn pé kán lè pè mí lálàájì, kán lè pè mí lálàájà, ó lọ́ọ́ fi ń lọ Mákà. Tán bá sì ti pè ọ́ lálàájì, tán pè ọ́ lálàájà, ládàá rẹ̀ ti mọ síbẹ̀. Ọlọ́run Ọba Allah ò ní gbà níjọsìn lọ́wọ́ rẹ̀. Àníyàn ká kọ́kọ́ tún ṣe, ká mọ̀ pé ìbáàdà là ń fi hajj ṣe, kì í ṣe fáàrí. Ẹlòmíì tó bá dé Mákà báyìí àbó dé Màdínà, èyí tí ó kọ́kọ́ lọ ṣe ní eyín, eyín, eyín ni ó kọ́kọ́ lọ ṣe. Yóò ṣe eyín, ẹlòmíì ó ṣe eyín méjì, bó ṣe ṣe tòkè ni ó ṣe ti sàlẹ̀, ó ti ṣe ní fáàrí. Eyín tó ń bá lọ́nu eyín ló lọ ṣe, kò lọ ṣe jọ́sìn. Bó bá ń débẹ̀ gbàrà báyìí, eyín tí ó máa béèrè ni pé bó náà ti ń ṣe eyín, ibo ló da wọn ní ti Madina ló da ju Mákà lọ, àyèwò náà ti ń ṣe ní Madina, ìyẹn ni ó máa bá lọ. Kódà owó tí ó fi ṣe yóò ti béèrè lónìí wọ́n ń ṣe, yóò ti palẹ̀ mọ́ ara rẹ̀, torí pé n tí ń fẹ́ nù, ìjọsìn tó fẹ́ lọ ṣe, ìjọsìn ara rẹ̀ ni, kì í ṣe fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Ló fi já sí pé a gbọ́dọ̀ tún àníyàn wa ṣe lórí ọ̀rọ̀ hajj. Lọ́lọ́run Ọba Allah fi ni watazawwadu fa inna khayra zadi taqwa. Ẹ palẹ̀ mọ́ hajj ṣíṣe, bẹ́ẹ̀ ṣe wá palẹ̀ mọ́ rẹ̀, kì í ṣe ká máa dágbére nílé ọkàn, ilé ìsàlẹ̀, ilé bàbá, ilé ìyá, à ń dágbére nílé ọkọ, ilé ọkọ, ilé ìyàwó, ìyẹn kọ́ ni tó kàn. Ọlọ́run ní fa inna khayra zadi taqwa. Ìpalẹ̀mọ́ tó lóore nú tó fi rí ń tọ́ ṣe yìí, tó fi rí ibi dé bá lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́wọ́ fi gbà ní ìbáàdà at-taqwa, ọ̀nà ní ìbẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí wá là ń pè ní hajj ṣíṣe tó fi mọ̀ pé kì í ṣeré? Ká lọ Mákà lọ ṣe hajj, iṣẹ́ ni, kì í ṣeré. Èyí lọ Mákà kó wá dé kó tún sanra wálé, yóò hàn lára rẹ pé ọlọ́ṣe wàhálà, iṣẹ́ wàhálà ni. Ṣé tàwáàfù la fẹ́ sọ ni, àbí sáàyù bayna Safa wal Marwa, àbí lílọ bíbọ̀ láàrin Safa àti Marwa, ìyẹn là á sọ ni? Abẹ́ kúrò ní Mákà ẹ̀ lọ Mínà, abẹ́ kúrò Mínà ẹ̀ lọ Àràfá, abẹ́ ń darí látàràfá padà wá sí Muzdalifa, èwo ló rọrùn bẹ́ẹ̀? Gbogbo àwọn iṣẹ́ hajj yìí kò rọrùn, iṣẹ́ la lọ ń ṣe. Ìrìn àjò hajj tá ń lọ kì í ṣe fáàrí, iṣẹ́ ni o. Ìwọ tó o bá mọ̀ pọ̀ lè ṣiṣẹ́, kọ́ ọ sì mọ̀ pé hajj kọ́ lọ fẹ́ lọ ṣe. Ìwọ tó dé Mákà tó yẹ pé inú hòtẹ́ẹ̀lì ló kóra rẹ sí, inú ilé náà ni ọ̀ẹ́ kírun lásìkò, ládàá tí ń bẹ́ ń bi ká kírun wákàtí márààrún ní haram Mákà, ní Kaaba, kọ́ ọ máa kí wákàtí márààrún rẹ̀ ń bẹ̀. Ládàá tí ń bẹ́ ń bẹ́ ṣe kékeré. Ládàá tí ń bẹ́ ń bẹ́ ó ń ṣe déédéé ládàá 100,000, 100,000 ìrun tó kí nínú ilé nílùú rẹ̀. Ọ̀ka ṣùbà àṣùbà àkàtọ̀ kí ń bẹ̀ yóò máa ṣe déédéé yìí o. Àyílà rẹ̀, gbogbo àwọn ọjọ́ tó wá lò yìí, inú kọ́ fi ṣe bá dà fọlọ́hún, kọ́ kọ́ lọ nífà, kọ́ kó àwọn oore oore ohun oore ńláńlá, kọ́ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Kàkà kọ́ ṣe bẹ́ẹ̀, oorun lọ ń sùn, góòlù lọ ń wá kiri, eyín lọ ń ṣe kiri. Tún àníyàn rẹ̀ ṣe o. Fa inna khayra zadi at-taqwa. Ntọ́ fi palẹ̀ máa hajj tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah ní bẹ̀rù Ọlọ́run. Kí wọ́n là ń pè ní hajj? Àwọn olùmọ́ni alahajju lughatan alqasdu. Hajj rẹ nínú èdè tá ń pè ní hajj, ó ní èrò. Kí lèrò rẹ nínú èdè? Èrò wo lọ fi ń lọ sí Maka? Kí ni wọ́n ń bá lọ? Ǹjẹ́ ìwọ̀sí tó kàn ọ́ nígbà tó ń sọ̀rọ̀ nínú ẹbí yín tán ní dákẹ́, wọ́n náà ń sọ̀rọ̀, ṣé wọ́n ti lọ Maka ni? Ṣé nítorí ìwọ̀sí yẹn ni wọ́n náà fi ń lọ Maka ni? Alhajju lughatan alqasd, èrò rẹ, wọ́n náà túnra rẹ wò, kí lèrò tí wọ́n fi ń bá lọ. Wọ́n fi listilah lọ́dọ̀ àwọn olùmọ̀, wọ́n ní at-ta'abbudu lillah bí ada'il manasiki fi makanin makhsusin fi waqtin makhsusin ala ma jaa fi sunnati rasulillahi sallallahu alayhi wa sallam. N tá ń pè ní hajj, at-ta'abbudu lillah, Ọlọ́run ló ń bá nájà, Ọlọ́run ló fẹ́ ṣe bá dà fún. Bọ́ ọ bá lọ hajj, tó lọ ṣe bá dà rẹ, tó ṣe bó ṣe yọ ọ ṣe, tó ṣe yín, tó dé táwọn kan lọ́ọ̀ lọ nítorí pọ̀ ṣe yín, má gbọ́ tí wọ́n. Ọlọ́run bá Allah tí wọ́n ń bá nájà ní kí wọ́n gbọ́. Jẹ́ ká mọ̀ pé eyín kì í ṣe nú ẹ̀sìn, fáàrí ni, fífira ẹni hàn ní. Ìbáàdà tá a bá sì ń ṣe fọlọ́run ọba Allah tá a fẹ́ gbẹ̀san rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ láàrin àwa àtọlọ́, iṣẹ́ àṣepamọ́ ni. Ǹjẹ́ tó bá fẹ́ lọ kírun, àyílà ló fẹ́ lọ kí ni, alásàrì ló fẹ́ lọ kí ni, magrib ló fẹ́ lọ kí ni, ìṣáì ló fẹ́ kí ni, àbásùbà, ǹjẹ́ wọ́n máa pe gbogbo ará àdúgbò pé mò ń lọ kírun o, àsùbà ni mo fẹ́ lọ kí yìí o, àyílà ni mo fẹ́ lọ kí yìí o? Bọ́ ọ ṣe ń kírun fọlọ́run ọba Allah, wọ́n rí ọ, wọn àrí ọ, tọ́lọ́run ọba Allah ń rí ọ. Bẹ́ẹ̀ náà ni kó jẹ́ kí hajj rẹ jẹ́ láàrin ìwà tọ́lọ́run ọba subhanahu wa ta'ala. At-ta'abbudu lillah, kọ́ ọ mọ̀ pé hajj rẹ tó o fẹ́ ṣe, o fẹ́ fi ṣe jọ́sìn fọlọ́run ọba Allah ni. Bí ada'il manasik, kí wá ṣe pọ́ wá ṣe bó ṣe wù ọ́ bẹ́ẹ̀ kọ́ o. Ó ní bá a ṣe ń ṣe hajj, èyí tó yọ ọ ṣe ọ ṣe, àsìkò tó yọ ọ ṣe lọ ṣe, tí ó fi ṣe ìbámu pẹ̀lú òfin Ọlọ́run àti súnà nẹ́bí tọ́lọ́ ó fi gbà lọ́wọ́ rẹ̀. Bí ada'il manasik, kó o ṣe tawaf, kó o yíká ilé Ọlọ́run ọba Allah nínú àwọn manasiku tó ṣe nù. As-sa'yu bayna Safa wal Marwa, kó gbọ̀n sẹ̀sẹ̀ láàrin Safa lọ Mariwa, bọ́bá tún dé Marwa, kó tún padà wá sí Safa, kó tún lọ láti Safa lọ Marwa, kó wá bẹ̀rẹ̀ pẹ̀lú Safa, kó parí ẹ̀ lẹ́lẹ́keje sí Marwa. Àdá ilmanasik, eléyìí làwọn àlànà tó gbọ́dọ̀ tọ̀ tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Yawma tarwiya, ọjọ́ kẹjọ, kẹ kúrò Mákà, kẹ lọ sí Mínà, kẹ wà ní Mínà ní yawma tarwiya, ọjọ́ kẹjọ nù Zilhijja, nínú oṣù kejìlá ojú ọ̀run. Mínà lẹ fẹ́ sùn, ẹ sùn Mínà. Tó bá wá di àárọ̀ ọjọ́ kẹsàn-án tàmásọ́jọ́ Àràfá, lẹ́yìn ìgbà tí òòrùn bá tó bá yàtàrí, ìgbà yẹn lẹ́ẹ̀ máa wá lọ sáràfá. Ẹ wá wà láràfá fá títí di ẹ̀yìn Magrib maṣálẹ̀ bẹ́ẹ̀, kó tó di pé ẹ kó láràfá padà wá sí Muzdalifa. Bẹ́ẹ̀ bá kó ní Muzdalifa, ẹ tún padà wá sí Mina. Ìgbà yẹn lẹ́ẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣe jamarat, sísọ òkò, òkò kínní, ẹ tún padà sáyé yín. Ó bá dijọ́ kejì, ìjọ́ kẹta bẹ́ẹ̀. Bí adá ilmanasik, àwọn àjọsìn tó ṣe nù tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Fi makanin makhsusin, àyè tó yẹ ọ ti ṣe lọ́ọ́ ṣe.
Èyàn ṣe sáàyù bayna Safa wal Marwa ní Kaaba níbi tó yẹ kó ti tàwáàfù. Tàwáàfù là ń ṣe níbi ilé Ọlọ́run, à ń tàwáàfù bẹ̀ ni. Sáàyù bayna Safa wal Marwa ayé ọ̀tọ̀ lòun. Kó wá gbé sáàyù bayna Safa wal Marwa, kó gbé wá síbi tàwáàfù, kó gbé ti tàwáàfù lọ sí ọtí dàrú fi makanin makhsusin. Ayé kọ̀ọ̀kan. Àràfá ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ojú ọ̀run ọlọ́jọ́ àràfá. Fi waqtin makhsusin, ọjọ́ yẹn náà lọ gbọ́dọ̀ wà ń bẹ̀. Ìwọ ò lè wá ní wọ́n sọ àràfá tiẹ̀ di ọjọ́ ìpa ẹran, ọjọ́ tá ń dúbò ẹran, ọjọ́ kẹwàá nu Zilhijja. Bí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, ìwọ ò lájí o, torí pé alahajju àràfá, alahajju àràfá, hajj gangan ni pé kó wà ní àràfá, kó wà ní àràfá gangan ní hajj. Eléyìí ni òfin Ọlọ́run Ọba Allah. At-ta'abbudu lillah bi ada'il manasik fi makanin makhsusin fi waqtin makhsusin ala ma jaa fi sunnati rasulillahi sallallahu alayhi wa sallam. Ó wá ṣe ní ìbámu bá nàbì ṣe ṣe, bá nàbì ṣe kọ́ wa. Tá nàbì wa ni khudhu anni manasikakum, bí mo ṣe ṣe yìí ni ẹ ṣe ṣe, tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí la ń pè ní hajj. At-ta'abbudu lillah bi ada'il manasiki fi makanin makhsusin fi waqtin makhsusin ala ma jaa fi sunnati rasulillahi sallallahu alayhi wa sallam. Ká ṣèjọ́sìn fọ́lọ́hun pẹ̀lú bó ṣe yá ṣe nǹkan kọ̀ọ̀kan láyé rẹ̀, nǹkan kọ̀ọ̀kan pẹ̀lú àsìkò rẹ̀, níbàámu pẹ̀lú lánàá Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́lẹ̀ ìbáwá yé wa, ń tá a máa bira wa ni pé kí ni ìdájọ́ hajj ṣíṣe àti pé ọlá wo ní ń bẹ fún hajj ṣíṣe. Hukmul hajj, ìdájọ́ hajj ni pé alahajju ahadu arikanil Islam wa furudihil idam. Ó jẹ́ ọ̀kan nínú orígun márùn Islam, kódà ó ní orígun parí ìkarùn. Òun làwọn kan wá sọdà kọ́kọ́ lọ́dọ̀ tiwọn, kéékìrún bó bá di bí irun ẹ̀ ní rí ń bẹ̀. Àwẹ̀ rẹ̀ yìí tó jẹ́ lọ́dún kẹta kò tí ì san, kò tí ẹ̀ yọ zakari. Olówó ni Ọlọ́run bá aláàkẹ́, kèé yọ zaka owó rẹ̀. Kódà kò gbà pọ́lọ́run bá Allah nìkan là ń gbára lé. Bí nǹkan bá kan báyìí, yẹ̀mí wò ni. Nínú àwọn tó fẹ́ lọ hajj ń sọ, tún ti lọ ń yẹ̀ wò. Ẹ bá ń wo ṣọ́nà dáa, ṣé tí n bá lọ ń dé? Ẹ bá ń wo kí lè tutù tó yẹ ń ṣe. Àwọn ẹbí rẹ ní ọgbọ́dọ̀ ṣòro ó lékọ́ tó lọ. Ọlọ́run fẹ́ lọ ṣèjọ́sìn fọlọ́run, ọ̀ ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ṣọ́ọ̀ ti mọ̀ pé ṣé ara rẹ lọ ń jẹ́? Ọ yẹ ṣe mùsùlùmí mà, ọ̀ ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ó fẹ́ lọ sí ìrìn àjò wa lọ bá àwọn ẹlẹ́bọ kan bá ọ yẹ̀ ẹ́ wò. Ó fẹ́ lọ sin Ọlọ́run bá Allah, àwọn ẹlẹ́bọ tẹ́ẹjọ́ ń tó tẹ́ẹjọ́ da nǹkan pọ̀ wá ní nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe fún àwọn náà kọ́ tó lọ. Ìwọ náà sì ń ṣe kọ́ mọ̀ pé ẹ̀sìn rẹ ti bàjẹ́, torí pé alahaju ahadu arikanil Islam, ọ̀kan nínú orígun Islam ni, òun sì lórígun ẹlẹ́ẹ̀karùn-ún tó parí. Wa furudihil idam, ó ń bẹ́nu ọ̀ranyàn Islam tó tóbi jù táyé kọyín ẹ̀ kéré tá mójútó dáadáa. Kí lè rí lórí ẹ̀? Li qawlihi ta'ala, ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah tó ní walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila wa man kafar fa inna Allaha ganiyyun 'anil 'alamin. Ọlọ́ni walillahi, tọ́lọ́ni o, ẹ̀tọ́ Ọlọ́run ni. Walillahi, ẹ̀tọ́ Ọlọ́run, ìjọsìn tí wàá ṣe ń torí tọ́lọ́run ni. Walillahi ala nnasi hijjul bayt, ká lọ lé Ọlọ́run Ọba Allah, ká lọ hajj, ẹ̀tọ́ Ọlọ́run ni. Àyè dá nǹkan kí nǹkan pọ̀ máa kì í sọ̀rọ̀ ẹbọ, ìjọsìn ni. Àyè sì fìfẹ́ ẹnu ṣe é.
À ń ṣe nílànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Wọ́tọ̀ ọba lágbára ni o. Ibi agbára yẹn à ń bọ̀ wá bẹ́ẹ̀. Lílọ hajj ẹ ṣe nọ́mbà túláàsì. Hajj lílọ ẹ ṣe ń tá a máa wá bẹ̀bẹ̀, tá a máa lọ bá olówó, ẹ dákun, ẹ rán mi lọ Mákà, gbogbo àwọn ẹgbẹ́ mi ti lọ Mákà. Ọlọ́run là ń bẹ̀. Ọlọ́run ló sọ fún pé hajj wù ọ́ ṣe. Bọ́ ọba ti wá sọ fọlọ́run, ìrọ̀rùn ni ó bá dé. Ọlọ́run ọba Allah ni ó tarí ẹni tí ó ràn ọ́ lọ́wọ́, tí ó sì dúró tì ọ́. Kì í ṣe èyí tí ó máa fi ìyà jẹ ọ́. Gbàtọ́ yẹ̀yẹ́ ara ẹ̀ tó wá lọ ń bá olówó, ẹ rán mi lọ Mákà, làwọn náà wá fagídí, wọ́n wá fi agídí kó owó jọ fún ọ. Àwọn dá ọ̀dà owó àpò wọn fún ọ. Àwọn ẹbí rẹ tí wọ́n lọ nígbà tó bá fẹ́ lọ, kí ni wọ́n jẹ? Ọ lágbára rẹ̀. Ọwá ní Mákà ló kan nínú ọ̀rọ̀ rẹ. Mákà ò tí ì kan ọ̀rọ̀ rẹ o, torí wọ́n fúnra rẹ ò tí ì lágbára. Walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ẹni tó bá lágbára ní lọ Mákà, agbára owó àtagbára àlàáfíà. Ọlọ́ọ̀bọ Allah ni wa man kafar, ẹni tó bá yà láìmoore, ọtí lágbára, ọlọ́ọ̀ lágbára. Wa man kafar, ẹni tó bá yà láìmoore, tó da nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wa man kafar, ẹni tí ò tún àníyàn rẹ̀ ṣe níbi ájì tó fẹ́ lọ, tí ò lọ nítorí tọlọ́hun, tó lọ nítorí kán lè pò ńlá làájì alájà, fa inna Allaha ganiyyun anil alamin. Bí wájì tiẹ̀ bá bàjẹ́, tọ́lọ́ ò gbá, àìmọye àwọn èèyàn náà ti ṣe bó ṣe yẹn ṣe, tọ́lọ́ ọba Allah ó gbà lọ́wọ́ wọn. Eléyìí jẹ́ ẹ̀rí àkọ́kọ́. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ó ní hadith Ibn Umar radiyallahu anhuma marfu'an qala buniya al-islamu ala khamsin shahadati an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa iqamu as-salah wa ita'i az-zakah wa sawmi Ramadan wa hajj al-bayti man istata'a ilayhi sabila. Abdullah bin Umar ó là nàbí ní buniyal islamu ala khamsin, islamu a máa lórí òpó márùn-ún. Shahadati an la ilaha illallah àkọ́kọ́ tá a fi mọ̀ pé mùsùlùmí ni ọ́, kọ́ lẹ́rìí, kọ́ máa jẹ́rìí pé kò sí nǹkan kan ẹ̀ àfọlọ́hun, kó sì tàtinú rẹ wá, kì í ṣe pé ọkàn ń sọ jáde oníkòsọ́ba kan ẹ̀ àfọlọ́hun, ó sì lóńdè olóńdè oníbàǹtẹ́. Ọmọ pé tó bá fẹ́ lọ hajj, àwọn ìyá kan ń bẹ tó gbọ́dọ̀ lọ gbọ̀yànda lọ́dọ̀ wọn, àwọn òòṣà kan wà tó pa ẹran fún, kọ́ ọmọ pé ìjọsìn rẹ Ọlọ́run bá Ọlọ́run dàlú ọ̀la ó tiẹ̀ ti bàjẹ́. Shahadati an la ilaha illallah, ìjẹ́rìí pé kò sọ́ba kan yà fọlọ́wọ́ bá Allah, wa anna Muhammadan rasulullah, àti pa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ni, wa iqami salah, ìrun rẹ̀ ó dúró déédéé. Ìwọ tó ń lọ Mákà ǹjọ́ tiẹ̀ ń kírun wákàtí márààrún, ìrun tó yẹ ọ mójútó kò mọ Fátíhà ká. Alájà ọ̀ ń polówó ara rẹ̀, ó fẹ́ dà láàjì, ó fẹ́ dà láàjì, ó yá wá ka Fátíhà fún wa ká gbọ́. Ó yá ka Fátíhà tó fi ń kírun. Ọmọ Fátíhà ká, Ọlọ́run lọ Mákà, wàhálà rẹ̀ wá pọ̀. Gbogbo àwọn ará àdúgbò náà ti mọ̀ pé ó lọ Mákà, ó lọ hájì, kò sẹ́ni tó dágbére fún. Kódà ó tún dágbére fún ẹlòmíì lẹ́ẹ̀mẹ́ta tó bá tún pé ṣé mo ti sọ fún ọ pé mo lọ Mákà? Ẹ ti sọ fún mi tẹ́lẹ̀. Ó wá kóra ẹ sí wàhálà. Ṣé nítorí tọlọ́run ni àbí nítorí ayé? Ìkọ́mù sọ́lá, ìrun ló ṣe kókó, kọ́kọ́ mójútó ìrun rẹ ná. Tí irun rẹ bá dúró déédéé, tó ń kírun lásìkò, àsùbá rẹ ó ń kí lásìkò, àyílà rẹ ó ń kí lásìkò, alásàárì, magribi, ìṣáì, àmà kórígun kejì nínú orígun Islam lọ́dọ̀ rẹ ó ti dúró. Wọ ìta ìzaka, alájà alájì, ọdọọdún lọ ń lọ Mákà, ìmí ò tún máa fi ṣe fáàrí ipe láti 20 ọdún lòún lọ Mákà, kò yọ zakari nu owó ẹ̀. Ẹ lè gbọ́ kó yọ zakari, ipò tí ẹ yọ zaka owó ẹ̀ kò yọ rí. Ọ̀sìn lọ Mákà, Èló la fi ń lọ Mákà? Ó kéré pin mílíọ̀nù 3. Owó tí zaka wọ̀ tá a ṣàlàyé fúnra wa nù dánilẹ́kọ̀ọ́ wa tó ti síwájú kò ju mílíọ̀nù 2 díẹ̀ lọ. Ó tún mọ̀ pé àti yọ zaka ó ti jọ̀rọ̀ àyàn fún ọ, ṣùgbọ́n ahun ni ó fẹ́ yọ. Bọ́ọ̀ bá wa yọ zaka, Ọlọ́run bá Ọlọ́run yọ zaka owó rẹ o. Zaka ló kọ́kọ́ kàn, kì í ṣe hajj. Yọ zaka owó rẹ fún Ọlọ́run bá Allah lẹ́tọ̀ọ́ tó ní ọ fáwọn aláìní. Ọlọ́run ní tó fẹ́ fowó rẹ ṣe. Kí lọ́lọ́run fẹ́ fowó rẹ ṣe? Ṣé òwò fẹ́ fọ́lọ́run lówó ni? Rárá o. Àwọn aláìní, àwọn ọmọ òrukàn, àwọn atẹ́wọ́gbọrẹ, àwọn tán jẹ gbèsè, iṣẹ́ Ọlọ́run ọba Allah ẹ̀bẹ̀ lọ́lọ́run ní ẹ yọ sí. Ìta zaka òlẹ́lẹ́kẹta kó yọ zaka. Wa sawmu Ramadan, àwẹ̀ Ramadan ẹ kó dúró déédéé. Ẹni tí ń pariwo aláàjì aláàjà, pàtàkì jùlọ àwọn obìnrin, aláàjà aláàjà, ọ̀ṣàfẹ́ lọ Mákà náà ni ọtí jẹ́ Ọlọ́run gbèsè Ramadan. Ramadan ìdùn ta tọdún 3 sẹ́yìn ọ̀tí ìsan o. Èyí tó jẹ́ Ọlọ́run ọba Allah látọdún 3 sẹ́yìn ọ̀tí ìsan. Èyí tó jẹ́ Ọlọ́run ọba Allah látọdún tó lọ ọ̀tí ìsan. Èyí tó jẹ́ Ọlọ́run ọba Allah lọ́dún yìí náà ọ̀tí ìsan. In tó kọ́kọ́ kànú san èyí tó jẹ́ Ọlọ́run gbèsè. Wa hajjul bayti man istata'a ilayhi sabila. Èyí tó fi wá parí ẹ̀, ó ní ṣíṣe hajj, lílọlé Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Eléyìí lẹ́lẹ́karùn-ún. Àwọn olùmọ̀ wọ́n panu pọ̀ ipe hajj ṣíṣe ọ̀ranyàn ní fẹ́ni tó bá ní agbára, yóò sì máa jẹ́ ọ̀ranyàn lẹ́ẹ̀kan nínú ọdún. Bọ́bá lọ lọ Mákà láti bí 20 ọdún, láti bí 30 ọdún, èyí tó jẹ́ kókó náà ní àkọ́kọ́ ẹ̀kan òun ló jọ́ra àyàn. Àwọn yòókù iṣẹ́ àlékún ni. Kọ́lọ́wọ́n ọba Allah kó gba níjọsìn fún wa. Á sinmi díẹ̀, á wá padà wá bí idnillahi ta'ala.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Gẹ́gẹ́ bí àlàyé wa èyí tá ń bá bọ̀ nípa hajj ṣíṣe, kí ni ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn? Afúnra wa lẹ́rìí nínú al-Qur'anul Karim ipe ọ̀ranyàn ní hajj ṣíṣe pẹ̀lú májẹ̀mú ká lágbára, bá a bá lágbára àti lọ, ọ̀ranyàn ní fẹ́ni tó lágbára. Orígun ẹlẹ́ẹ̀karùn-ún sì ni nínú orígun Islam. Kí wá ń ṣe pòun láwa gbé síwájú, láwa fi ṣe orígun àkọ́kọ́, ká mọ̀ pé òun lórígun gbẹ̀yìn. Lẹ́yìn ìgbà tí ìmánì bá dúró lọ́kàn rẹ̀, tó mọ̀ pé aburú kan ò lè kàn àfi tọ́lọ́run bá fẹ́, oore kan ò lè jẹ́ tiẹ̀ àfi bọ́lọ́run bá fẹ́, kó mọ̀ pé ẹnìkan ò lè fara ní ọ́ bọ́ ọ bá kọsẹ̀, Ọlọ́run ló ní ọ kọsẹ̀. Bí nǹkan bá wó lu ọ lórí, Ọlọ́run ló ní ó ṣẹlẹ̀, kì í ṣe pé nìkan ló wá wà ń di ọ̀rọ̀ rẹ̀.
Tó bá ti ní ìmánì bẹ́ẹ̀ lórígun àkọ́kọ́, tó sì ń kírun lásìkò, tó ń gbáwẹ̀, tó jọlọ ń gbèsè, tó ń yọ zaka, ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah tó yọ yọ fáwọn aláìní tó ń yọ, ẹni tó kàn ó náà ní hajj. Àṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Ọlá tí wàá ń bẹ fún hajj, ọlá náà pọ̀ púpọ̀. Hajj ó dáa púpọ̀. Bí àníyàn èèyàn bá dáa, téèyàn nígbàgbọ́ bó ṣe yẹ ó ní, tíjọ́sìn rẹ̀ tó pé, tó wá fẹ́ fi hajj tó fẹ́ fi dé orígun ẹ̀sìn rẹ̀ ládé, bó bá dé Maka, tó dé haram, tó déwájú Kahaba, ọkàn rẹ̀ ó sì máa balẹ̀, inú rẹ̀ ó sì máa dùn, ó sì máa ríra rẹ̀ bí pọ́ǹbẹ níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Gbogbo òkè ṣòro rẹ̀ nínú ẹ̀mí rẹ̀, gbogbo ìnira tí ń bẹ lára rẹ̀, gbogbo ó sì fò lọ. Ó wá ríra rẹ̀ bí ẹni tí ń bẹ nù fọkànbalẹ̀, bí ipò tí ń bẹ nù àlùjánnà. Ọlọ́run Ọba Allah fi ayatun bayyinat, àwọn àpẹẹrẹ tó fojú hàn ó ń bẹ nù Kaaba. Bọ́bá ń bẹ ní haram, tó wà níbi Kaaba, ìwọ gan fúnra yóò máa rí pé ah ah, alikiyama ò tí ì tó, ṣùgbọ́n àti ń ra fẹ́fẹ́, àti ń ra pẹ̀rẹ̀. Ọjọ́ tá a máa wú Ọlọ́run Ọba Allah, wujuhun yawma'idhin nadira ila rabbiha nadira. Ọwọ́ àwọn ilé Ọlọ́run Ọba Allah, tó bá ń tàwáfù bẹ́ẹ̀, yóò sì dàbí pé ọ̀ ń rí Ọlọ́run Ọba rẹ̀ ránṣẹ́ báyìí nínú ẹ̀mí. Bẹ́ẹ̀mí rẹ̀ bá tó bá dáa, yóò sì dàbí pé gbogbo ń tó ń fẹ́, Ọlọ́run bá ti fi lé ọ lọ́wọ́. Ọlá tí ń bẹ púpọ̀, ọlá tí ń bẹ fún hajj ó pọ̀ púpọ̀. Àwa fúnra wa lẹ́rìí kan. Ẹ̀rí nínú ẹ̀ ó ní hadith Abi Huraira radiyallahu anhu marfu'an. Ó ní al-umratu ila al-umrati kafaratu lima baynahuma wal hajjul mabrur laysa lahu jaza'un illa al-janna. Sallallahu alayhi wa sallam. Hadisi yìí ó fẹsẹ̀ múlẹ̀, Bukhari àti Muslim ló yọ jáde. Abu Huraira ló gbà wá látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní al-umratu ila al-umrati kafaratu lima baynahuma. Bàbá ṣe umra kan, tá a tún ṣe umra mi lẹ́yìn rẹ̀, kafaratu lima baynahuma. Gbogbo yìí tá a wù níwá ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́pẹ́ láàrin umra àkọ́kọ́ àti kejì, Ọlọ́run Ọba Allah ó pa ìwà ẹ̀ṣẹ̀ yìí lẹ̀ fún, yóò parẹ́ fún wa. Wal hajjul mabrur, hajj tí Ọlọ́run Ọba Allah ó gbà, hajj tọ́lọ́run ó tẹ́wọ́ gbà, laysa lahu jaza'un illa al-janna. Kò sí tọ́lọ́run ó fi ṣẹ̀san fún àyàfà àlùjánnà. Kí wàá là ń wá? Kí là ń wá? Àtẹ̀mí àtẹ̀yìn, kí là ń dù? Kí là ń sáré ẹ̀? Kí lọ́kàn wa ò balẹ̀ fún? Àlùjánnà náà là ń wá. Bàbá tí wàá ṣe ní bámu pẹ̀lú òfin Ọlọ́run àti sunna anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni àti ra àlùjánnà. Wal hajjul mabrur, hajj yìí tá a ṣe nítorí tọ́lọ́n, hajj yìí tá a ṣe bó ṣe yá ṣe, hajj yìí tá a ṣe tí ò ní fàárí nú, hajj yìí tá a ṣe tí májẹ̀mú hajj pé lórí ẹ̀, hajj yìí tá a ṣe tá a fi nìyàn lára, laysa lahu jaza, kò sí ẹ̀san kan tọ́lọ́wọ́ bá Allah fún wa illa aljanna, àyàfi àlùjánnà. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, anábì ní man hajja lillah, ẹni tó bá lọ hajj nítorí tọ́lọ́hun. Ká gbọ́ bẹ́ẹ̀ yé dáadáa o. Wọ́n tó ń tanra rẹ̀ ọlọ́mọ́kà ọ̀tí ẹ̀ tí ikú òǹlé pé ẹ fẹ́ wọ àfihàn, ẹ fẹ́ wọ aeroplane, lọ tí ń ya fọ́tò ara rẹ̀, lọ tí ń fi ránṣẹ́ sí gbogbo ayé. Àti wàá nu aeroplane o, mo ti débẹ̀ o, nǹkan báyìí ni mò ń ṣe o. Ọ̀ ṣe nítorí tọ́lọ́hun, torí tọ́ bá ń ṣe nítorí tọ́lọ́hun ní máa polówó ara rẹ̀. Man hajja lillah, Ànábì lẹ́ni tó bá ṣe hajj nítorí tóun, torí tọ́lọ́hun Ọba Allah, Táníyàn rẹ̀ dá lórí ẹ̀, tó sì ṣe bó ṣe yẹ ó ṣe, falam yarfuth, tí ó súnmọ́bìnrin, tí ó sì sọ̀rọ̀ ọ̀bàjẹ́, tí ó ṣe ṣìnà, tí ó máa lọ, tí ó máa báyàwó níyàwó sọ alárafà mi, tí wọ́n máa fara wọn kiri àwọn àrà burúkú tẹ̀ ń dá Mákà. Ẹ ṣe ṣìnà ńlẹ̀ títí kò tó yín, ẹ tún wá gbé ṣìnà lọ sínú ní Hajj. Wọ́n máa ní alárafà mi ni. Obìnrin tó tiẹ̀ lọ Mákà, tó kàn sọ fọ́kọ rẹ̀ pé tọ̀mù ń lọ Hajj, ibo lọ́wọ́ àti rówó? Àwọn aláàánú mi, aláàánú rẹ̀ ló fún lówó. Kò aláàánú kankan, àwọn oníṣìnà rẹ̀ ni o. Kọ́ mọ̀ pé ntọ́ fi pilẹ̀ rẹ̀ o, ọ̀ tiẹ̀ ní Hajj, wọn náà tiẹ̀ fẹ́ ṣe nítorí tọ́lọ́n, torí bọ́ ṣe ń débẹ̀ gbàrà náà ni wọ́n náà ń ṣe yín. Ọkàn ṣèrìn àjò lọ lásán, ọ̀dààmú ara rẹ̀ lásán. Ọlọ́wọ́ bá Allah ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́wọ́ bá Allah fi gbà lọ́wọ́ rẹ̀ ni pé man hajja lillah, tó bá ṣe Hajj nítorí tọ́lọ́n, falam yarfus, tí ó súnmọ́bìnrin, tí ó sọ̀rọ̀ bàjẹ́, tí ó bá ti ṣìnà lọ, walam yafsuq, tó sì sí ọlọ́wọ́ bá Allah n tó jẹ́ èèwọ̀, àwọn ìwà ẹ̀ṣẹ̀ tí ó wáyé lọ́dọ̀ rẹ̀, raja'a ka yawmin waladati ummu. Bọ́ bá lọ fi ṣe Hajj bẹ́ẹ̀, tó wá padà dé, ó máa dàbí àtúnbí, bí ọmọ tuntun tán ṣẹ̀ṣẹ̀ bí tí ò lẹ́sẹ̀ kan lọ́rùn. Àwọn míì a máa tanra wọn. Ó wá ló ń tan Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọdọọdún ní lọ Mákà, tó bá ti pa àwọn èèyàn, tó jẹ́ sábàbí ikú àwọn èèyàn, tó jẹ owó rìbá, tó jẹ owó olówó, tó jẹ owó ọmọ òrukàn, tó forí olórí tó fi gbára wọn, tó bá dásìkò Mákà, yóò wá ló ń lọ Mákà, òun lọ túbá, yóò ló ń túbá, òun ti wá padà dé gẹ́gẹ́ bí àtúnbí. Tó bá padà dé gẹ́gẹ́ bí àtúnbí, òun yóò tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ mi, yóò tún wá bẹ̀rẹ̀ ọ̀daràn, ìwà ẹ̀ṣẹ̀. Tó bá tún di àsìkò Hajj, yóò tún ló ń lọ túbá. Ọ̀ǹtanra rẹ ni o. Wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Ara wọn ni wọ́n ń tàn jẹ o. Ọ̀ lè tan Ọlọ́run Ọba Allah jẹ. Ọlọ́run Ọba Allah là ń bá dòwò pọ̀. Ọlọ́run Ọba Allah là ń wára lọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Ọlọ́run Ọba Allah là ń darí ìbádà wa sọ́dọ̀ rẹ̀. Ìtọ́lọ́wọ́ fi gba Hajj rẹ̀ kọ́ ṣe nítorí tọ́lọ́run. Nǹkan obìnrin, sísọ̀rọ̀ ọ̀bàjẹ́, sísọ̀rọ̀ obìnrin, jíjọ ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin, kò bá jẹ́ pé wọ́n àtìyàwó rẹ̀ jọ lọ sí Hajj ní, ẹ gbọ́dọ̀ jọ gbénulé o. Ẹ bá jọ lọ Hajj, ẹ bá ti débẹ̀, kóníkálukú wà láàyè rẹ̀ ní Hajj yóò fi lálàáfíà. Tó bá di àsìkò fẹ́ ṣiṣẹ́ Hajj tó bùkátà kọ́ ọ̀ràn lọ́wọ́, kó wà ní ọ̀nà pé ọ̀ràn ìyàwó rẹ̀ lọ́wọ́ tí ó fi rí Hajj ṣe lọ́nà rọrùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ nǹkan ọkùnrin, nǹkan obìnrin, nǹkan kan kó má wà láàrin lọ́ọ́ fi wá padà wá gẹ́gẹ́ bí àtúnbí. Eléyìí ni ọlá tí ń bẹ fún Hajj ṣíṣe. Hajj táwa ń sọ yìí, yajibu fil umri marratan, ẹ̀kan ṣoṣo náà ló jẹ́ ọ̀ranyàn fún yẹn o nínú ayé téèyàn wá. Ìpè yẹn wáyé, ó wá fẹ́ ṣe Hajj. Ṣíṣe Hajj yìí pójọ́ ọ̀ranyàn fún ọ, nọ́mbà túláàsì fún ọ nígbà tí májẹ̀mú pélé ọ lórí. Ẹ̀kan ni o, marratan fil umri, ẹ̀kan ni. La yajibu al-hajj fil umri illa marratan wahida. Ẹ̀kan náà ló jẹ́ ọ̀ranyàn fún ni. Kí lẹ rí lórí ẹ̀? Vamazada, èyí tó bá lé lórí ẹ̀, ìwọ tó lọ tí ń ṣe Hajj láti 20 ọdún, 30 ọdún, àkọ́kọ́ Hajj tó lọ náà lọ́ra yàn. Gbogbo èyí tó ń ṣe lẹ́yìn ìgbà ilé èlé ni o. Wa ma zada an dhalika fahuwa tatawwu, náfìlà nù. Gbogbo èyí tó tún lọ lẹ́yìn ìta kọ́kọ́, náfìlà nìyẹn. Kí lẹ rí lórí ẹ̀ ní hadith Abi Huraira radiyallahu anhu tí imaamu Muslim tí yóò yọ jáde nù sahihu ẹ̀. Anna nabiyya sallallahu alayhi wa sallam qala: ayyuha an-nasu qad farada Allahu alaykum al-hajja fahajju. Faqala rajulun: akullu aamin ya Rasulallah? Qala: law qultu na'am lawajabat walamma istata'tum. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó bá wa Mùsùlùmí sọ̀rọ̀ àwọn sọ̀hábà, ó wá ní ayu annasu, ó pẹ̀yìn èèyàn, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin sọ̀hábà mi, qad faradallahu alaykumul hajja fahajju. Ọlọ́run ọba Allah ti ṣe hajj ṣíṣe lọ́ranyàn fún yín, ẹ ṣe hajj. Faqala rajulun, lọ́kàn náà àwọn sọ̀hábà bá dìde pé akullu àmì ya Rasulallah, ṣọ́dọọdún là á máa lọ Mákà ni là á máa ṣe hajj? Qala, lànàbí wá fún lésì pé law qultu na'am, tí n bá ní bẹ́ẹ̀ ni ọdọọdún ni, lawajabat, hajj yìí lọ́dọọdún yóò máa jẹ́ ọ̀ranyàn fún ní kálukú wa lọ́dọọdún, walamma istata'tum, ẹ̀ sì ní lágbára àti ṣe. Ẹ wọ hajj ṣíṣe, ó bùkátà àlàáfíà ara, ó bùkátà àlàáfíà lára, agbára ara àtagbára owó. Káwá sọ pé ọ̀ranyàn ni fúnni lọ́dọọdún, yóò múnira dání. Maka Àràfá gan ò lè gba gbogbo mùsùlùmí ayé lẹ́ẹ̀kan lọ́dún, pé gbogbo mùsùlùmí ayé o, gbogbo wọn fẹ́ wà ní Àràfá lẹ́ẹ̀kan náà, kò rọrùn. Ọlọ́ọ̀bá Allah ọba ètò, ọlọ́ọ̀bá Allah ọba tó máa wá, ọba tó máa wá, ọlọ́ọ̀bá Allah ọba ètò, ó ti mọ̀ pé àlágbára rẹ̀ lọ́dọọdún ló fi wá ṣe lọ́ọ̀ranyàn lẹ́ẹ̀kan láyé tá a wá. Wala anna nabiyya sallallahu alayhi wa sallam, ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì nípa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, lam yahujja ba'da ijrati ila al-madinati illa hajjatan wahida. Anabi ò ṣe hajj kan láyé ẹ̀jọ̀ ẹ̀kan lọ. Hajj tá anabi ṣe tọ́lọ̀ ń fi pè sọ́dọ̀, hajj kan náà ni, òun náà là ń pè ní hajjatul wada. Anabi ò ṣe hajj méjì tọ́lọ̀ fi pè sọ́dọ̀. Wa qad ajma'a al-ulama ala anna al-hajja la yajibu ala al-mustata' illa marratan wahida. Àwọn olùmọ̀ wọn panu pọ̀ ipe hajj èso ọ̀ranyàn fẹ́ni tí májẹ̀mú pé lórí ẹ̀ tó sì lágbára, àfi ẹ̀ẹ̀kan, marratan wahidatan fil umr, ẹ̀ẹ̀kan nínú ayé tó wá ó ní hajj yìí yóò jẹ́ ọ̀ranyàn fún tó yẹ kó ṣe. Torí bẹ́ẹ̀, wa alayhi an yubadira bi adaihi idha tahaqqaqat shurutu. Ara àwọn akatọ́lọ́ ti kẹ́, àlàáfíà ń bẹ fún un, ó lágbára owó, ó lágbára àlàáfíà, kódà ọdọọdún ní rán ní lọ Mákà, kò sí lọ owó lọ Mákà. Tábà ní ẹ̀yin ò lọ ní, yóò ní òtí ìtọ́ àsìkò, ẹ̀yin ò ní lọ hajj ní, ẹ̀yẹ sáà máa lọ. Ó ṣeé ṣe bóyá iṣẹ́ bú kan ní ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì yóò lóun ò fẹ́ lọ hajj nítorí mọ̀ pé owó tó owó haramu ni. Ó wá ń retí ìgbà tóun ó túbá, ó wá ń sọ títúbà rẹ̀ dọ̀la. Kò tètè kú ònú ranù, kó tètè túbá ń bi tó wà, kó tètè tú ẹrù ara rẹ̀ dì, kó wá lọ bá Ọlọ́run bá Allah lẹ́ni tí ó yọ́nú sí i. Yóò wá ní kò tí ya, bóyá owó rìbá, owó èlé olófin kọ́lé, ní fi ń ra mọ́tò, ní fi ń jayé, owó àwọn ọmọ òrukàn òní fi ń jẹ́, ní fi ń jẹ́ èèyàn, làwọn èèyàn ń rí polówó ni, ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ní bẹ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì ó ṣeé ṣe bóyá rú nǹkan bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀ tó fi sọ pé owó tí ì ṣe tá tó ń fẹ́ lọ hajj. Yẹn kọ́ lọ́nà àbáyọ o. Ọ̀nà àbáyọ ni pé ya ayyuhal ladhina amanu túbú ilallahi tawbatan nasuha. Tètè jáwọ́ kò nú ẹ̀, má tún jẹ́ ó pẹ́. Ǹjẹ́ o mọ̀lẹ̀ tí ó mú ẹ lọ́la, tí o máa ń tọ́la fẹ́ gbé wá? Tètè túbá kó bẹ́ẹ̀, kó wá tún ẹrù ara rẹ dì, kó wá mọ̀ pé halali, nínú halali lọ ti ń jẹ, nínú halali lọ ti ń mu, kó wá lọ wá ṣe hajj fọlọ́ọ̀bà Allah nínú halali. Ṣùgbọ́n bọ́lọ̀ ń bá kẹ́yàn tí májẹ̀mú pé lórí ẹ̀, Yajibu alayhi an yubadira bil hajji, ká tètè lọ hajj ni o. Oní tó bá dọdún tí ń bọ̀, ṣé ẹ̀mí rẹ ọwọ́ rẹ ló wà? Kí ló fi yí ọ̀pọ̀ dọdún tí ń bọ̀? Ǹjẹ́ wọn ó dọdún tí ń bọ̀? Ó yá, fún wa lẹ́rìí pọ̀ dọdún tí ń bọ̀. Ṣé ìwọ ló lẹ̀mí ara rẹ ni? Ìwọ kọ́. Ọdún yìí lórí, ọdún tí ń bọ̀ lè má ṣojú ẹ̀. Torí bẹ́ẹ̀, bọ́lọ̀ ń bá ti kí ọ, tètè lọ sí hajj, olòfin Ọlọ́run. Wa ya'samu bi ta'khirihi bi ghayri uzrin. Kọ́ wá lọ́ọ̀ ní lọ, kò tí ì yá, kò sì sí ní tó ṣí ọ, kò rẹ̀ ọ́, àláfíà ara ń bẹ lára rẹ, àláfíà owó ń bẹ fún ọ, ọlọ́ kò sí ọ̀rẹ́ rí kan, ẹlẹ́ṣẹ̀ ni ọ nínú òfin Islam. Ó ti dẹlẹ́ṣẹ̀ ọṣẹ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí lẹ̀ rí lórí ẹ̀? Hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ni ta'ajjalu ila al-hajji fa inna ahadakum la yadri ma ya'ridu lahu. Anabi ní ẹ tètè lọ hajj o. Bó bá ti rí májẹ̀mú tó ti pélé ọ lórí, tó lágbára àlàáfíà, ọlágbára owó, orílẹ̀ yanjú kọ́ tó lọ, ọgbà yọ̀ǹda ìyàwó, yọ̀ǹda ọkọ kọ́ tó lọ. Tí májẹ̀mú bá ti pé, ta'ajalu ilal hajj, ẹ tètè lọ hajj o. Fa inna ahadakum la yadri ma ya'ridu lahu. Torí ẹ̀ mọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la. Kí ni ó ṣẹlẹ̀ lọ́la? Àwọn ẹlòmíì tó bá yá, tó bá yá ló fi di olówó àná. Tó bá yá, tó bá yá, àrísìkí tọ́lọ́ ń kó fún Ọlọ́run gbà lọ́wọ́ ẹ̀. Kò rí hajj náà lọ, tọ́lọ́ ń fi gbá àrísìkí náà lọ́wọ́ ẹ̀. Ta'ajjalu ilal hajj, tó bá ti ń bẹ lọ́wọ́ rẹ̀ tètè lọ. Torọ́ ọmọlá. Fa inna ahadakum, torí ẹnìkọ̀ọ̀kan la yadri, kò mọ̀ ó, ma ya'ridu lahu, kí ni ó ṣẹlẹ̀ sóun lọ́la. Wa qad ruwiya marfu'an wa mawqufan min turkin yuqawwi ba'duha ba'da. Àrínú àwọn ẹ̀rí mi tí apá kan wọ́n ń fún apá kejì lágbára, táwọn olùmọ̀ ló fẹsẹ̀ múlẹ̀ pé man istata'a al-hajja, ẹni tó bá lágbára àti ṣe hajj, falam yahujja, tí ó ṣe hajj, falyamut in sha'a yahudiyan wa in sha'a nasraniyan. Bẹ́ẹ̀ tọ̀hún bá kú bí ipò kúkú yahudi àbí nasrani ni o. Ẹni tó lágbára hajj, ó lágbára kó lọ Mákà, ó lágbára kó lọ sílé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Man istata'a al-hajja, ẹni tó bá lágbára àti lọ hajj, falam yahujja, kó lọ, olóhùn ní lọ, mi ò ní lọ hajj, falyamut in sha'a yahudiyan wa in sha'a nasraniyan. Tó bá fi lè bá bẹ́ẹ̀ kú, ó kúkú yahudi àbí nasrani ni o, kò kúkú mùsùlùmí o, tó rágbára ń bẹ fún ìtọ́lọ̀ ń pè lórí gun ẹ̀sìn, ó ń takò. Ankara ma huwa ma'lum min ad-din bid-darura. Ìtọ́lọ̀ ọba Allah ní ọ̀ràn yẹn ní onírọ́ ni, kí n sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ tó ń ja ọlọ́ọ̀ba Allah níyà, ń bá ọlọ́ọ̀ba Allah ṣagídí. Lànàbí fi ní falyamut in sha'a yahudiyan wa in sha'a nasraniyan. Èyí tó kù tá a yán nàná fúnra wa, òun la mọ̀ sí májẹ̀mú tá a fi ń lọ hajj. Májẹ̀mú wo la fi ń lọ hajj? Májẹ̀mú àkọ́kọ́ òun ni al-Islam, ká jẹ́ mùsùlùmí. Ìsìláàmù rẹ kó má jẹ́ ìsìláàmù ọlọ́bẹ̀ yọ̀, ìsìláàmù bó ṣe yọ ọ́ ṣe ọkàn aṣàsun orúkọ lásán, ìyẹn kọ́ ìsìláàmù gangan. Àwọn orígun ìsìláàmù kó pé lọ́dọ̀ rẹ̀, ó ní májẹ̀mú àkọ́kọ́. La'anna al-islam shartun li sihhati al-ibada, torí pé kárí ìsìláàmù lára rẹ̀ oníjọ́sìn rẹ̀ ó fi lálàáfíà. Àkọ́kọ́ ni ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, alaaklu, làákàyè, kọ́ ní làákàyè, kó má já sí pé ẹni tí nǹkan dààmú lọ́pọlọ. Ẹlẹ́ẹ̀kẹta, albulugu, kó jẹ́ ẹni tó ti bàlágà.
Bọ́mọ kékeré bá ṣe hajj tí ò tí bàlágà, ó ní láàdá, ṣùgbọ́n ọ̀ranyàn hajj tó yẹ ó ṣe lẹ́ẹ̀kan nú ṣẹ̀mí tó wá kò tí ì ṣe, kò tí ì ṣe o. Ọ̀ranyàn hajj tó yẹ ó ṣe níṣẹ̀mí tó wá kò tí ì ṣe. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní hadisi Ibn Abbas radiyallahu anhuma anna imra'atan, alárábìnrin kan, sọ̀hábíyà kan, rafa'at sabiyan faqalat ya Rasulallah al hadha hajjun. Ó gbọ́ ọmọ kékeré kan lọ sí Maka, ó wá ní báwọn bá bẹ́lẹ̀ bá ṣe hajj, ǹjẹ́ ọ̀ranyàn rẹ̀ ó ti ṣe? Qala na'am walaki ajr. Anabi ní ó ní hajj láàdá, ó ní láàdá hajj, ìwọ náà ní láàdá pé ó fi ẹ̀kọ́ ẹ̀sìn ó fi kọ́ máa rẹ láti kékeré, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó jọ̀ràn èèyàn fún tó yẹ ó ṣeun kò tí ì ṣe, látàrí àdìsá nábì tó ní ayyuma sabiyyin hajja, ọmọ èké tí ò ti bàlágà tó ṣe hajj, thumma balaga, lẹ́yìn ìgbà tó ṣe hajj tán ló tó wá bàlágà, fa alayhi hajjatun ukhra, yóò tún ṣe hajj mi o, hajj ọ̀ranyàn lẹ́yìn ìgbà tó yẹ bá bàlágà yóò padà ṣe. Wa ayyuma abdin, ẹrú hajja ó ṣe hajj, summa utiqa, lẹ́yìn ìgbà tó ṣe hajj tán náà wá sọ́dọ̀mọlúàbí, fa alayhi hajjatun ukhra, òun náà ó padà ṣe hajj mi. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin ó ní alhurriya, kéèyàn jẹ́ ọmọlúàbí. Ọmọlúàbí ní lọ hajj, ọmọlúàbí ní hajj jẹ́ ọ̀ranyàn fún. Ẹlẹ́ẹ̀karùn-ún tó nídìí ká ṣàlàyé púpọ̀ ó ní alistita'a, ìlágbára. Alistita'a, ìlágbára. Àìfagídí lọ Mákà. Ọ̀ ń tọrọ owó kọ́ tó lọ Mákà, ó wá ń dá ọ̀ràn Mákà sáwọn ẹbí rẹ lọ́rùn. Ṣé Ọlọ́run bá Allah fagídí mú ọ pé kó lọ Mákà ni? Náà wá ń dáwó jọ fún ọ, owó tó fi ṣòwò àpò ìpè mò ń lọ Mákà o, gbogbo àwọn àbúrò ẹ, ẹ̀gbọ́n rẹ, àwọn ọmọ rẹ, gbogbo wọn ń dáwó jọ fún ọ. Àyè tọrọ bára, àyè Mákà yìí ṣe bára tá a máa tọrọ owó ọ lágbára àti lọ́nà Mákà. Bọ́ bá lágbára ni, bọ́ bá fẹ́ lọ tó wu àwọn èèyàn láti fún ọ lẹ́bùn ipe ẹ̀fẹ̀lẹ́ ìsápò àfúnyín lélẹ́yìí, ẹ̀bùn nìyẹn, ẹ̀bùn tó tà tinú wọn wá ò nìyẹn, kì í ṣe pé à ń tọrọ bára. Ṣùgbọ́n ọwọ́ dá ọ̀ràn sáwọn èèyàn lọ́rùn. Ọtún sọ fáwọn ẹlòmíì pé Mákà tí wọ́n ń lọ yìí, alájà àríbidé sí lọ fẹ́ jẹ́, àbí aláàjì àríbidé sí ilẹ̀ rẹ tó ti rà láti 20 ọdún, ó ní àfikún bẹ́ẹ̀ kọ́ nǹkan lé lórí pé ọ̀tún fẹ́ dé síbi tó wà má ṣe Mákà tiẹ̀ kì í ṣèjọ́sìn ni. Ọlọ́run ọba Allah ò tí ì gbà ọ́ láàyè kọ́ kọ́lé, Ọlọ́run gbà ọ́ láàyè kọ́ ọlọ́ Mákà, ọlọ́ Mákà tiẹ̀ tó bá tó àsìkò tọ́lọ́run bá lásìkò tó ọkọ̀lé tiẹ̀. Alistita, agbára, báwo la ṣe ń lágbára? Kí làwọn májẹ̀mú àwọn agbára wo lọkùnrin ní, obìnrin kí ló ń ta lè so mọ́ lílágbára tiẹ̀ náà? Ǹjẹ́ obìnrin tí ń bẹ ń lé ọkọ lè ní mo fẹ́ lọ Mákà, túláàsì ọ̀yọ̀ǹda mi, ọ̀yọ̀ǹda mi, mo gbọ́dọ̀ lọ? Àbóbìnrin tí ń bẹ nu opó tí ọkọ rẹ̀ kú tí ń sopó lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́, ó tiẹ̀ ti múra Mákà, ó ti ń palẹ̀ mọ́, lọ́kọ rẹ̀ kú, ṣé àfi kó lọ Mákà bí Mákà rẹ̀ ti forí sánpọ́n lọ́dún yẹn ó dọdún mi? Pẹ̀lú ògo Ọlọ́run Ọba Allah nu dánilẹ́kọ̀ọ́ wa èyí tí ń bọ̀, á ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Kọ́lọ́run Ọba Allah kó jẹ́ wúlò fún wa wá tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ká kẹ́kọ̀ọ́ ní ọmọdé bíi pé kí alala sínú òkúta ni. Òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni, àmọ́ èyí ń fún túmọ̀ wípé àgbàlagbà gan kò lẹ́tọ̀ọ́ láti lè kẹ́kọ̀ọ́. Tí Ọlọ́wọ́n bá bá wípé àníyàn rẹ̀ dáa, Ọlọ́wọ́n bá ti lè ní kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ọba àsìkò díẹ̀.
Àgbàlagbà ò sì gbọ́dọ̀ tijú láti jókòó pẹ̀lú àwọn ọmọ kéékèèké láyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Mujahid ń sọ fún wa wípé ẹni tí ń tijú àti olùgbéraga ò lè kẹ́kọ̀ọ́. Ibùnú Jawzi mọ̀ ní òun àtọmọ rẹ̀ ni wọ́n jọ kọ́ ẹ̀kọ́ Alukur'ani, Kùránì kékeré ọ̀nà 10 tá ń gbà kí wọ́n jọ kọ́ ni, ó sì ti di ọmọ 80 ọdún. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad, àgbàlagbà ní gbogbo wọn nígbà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àánú àwọn àgbà alfa nínú Islam, àgbàlagbà ni wọ́n fi kẹ́kọ̀ọ́. Ibùnú Hazmu ní alẹ́, Ibùnú Salamu ní, gbogbo àwọn eléyìí wọ́n ti dàgbà. Àgbàlagbà kan ṣe ìbéèrè wípé, ǹjẹ́ pọ̀ lọ́jọ́ eré mi mo tún lè kẹ́kọ̀ọ́ báyìí? Wọ́n ń sọ fún wípé kó o kú lẹ́ni tí ń wá mímọ̀, ó lóore fún ọ ju wípé kó o kú pẹ̀lú àìmọ̀. Kí àgbàlagbà tọmọdé káwọn méjì ó sì mọ̀ wípé lẹ́kùn ìwà mímọ̀ ń bẹ ń ṣíṣí o títí àlùkìyámọ̀ ọmọ òfin dé. Ọlọ́run bá ń sọ fún anú Alukurani wípé gbogbo ẹni bá ti lè ṣe ìgbìyànjú sérí ọ̀nà àwa Ọlọ́wọ́n ọba o, Ọlọ́wọ́n ọba ó ti ṣèlérí wípé òun máa bẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀.